Good afternoon. Thank you for joining Oyo State Today on BCOS Television. I am Belumi Asende. The state government today shared its African Continental Free Trade Area AfCFTA implementation strategy blueprint with Botswana, an AfCFTA member state, during a meeting with the country's Minister of Trade and Entrepreneurship, Honorable Tiro Eahone Mojotale Nsema in Gaborone, the capital city. Speaking after the meeting, Special Advisor on International Trade and AfCFTA to Oyo State, Governor Mrs. Neil Theodore Thesalo, who represented the state government, said the meeting sought to cultivate trade relations between Oyo State and Botswana. Thesalo, who said that economic diplomacy is an integral part of the state AfCFTA implementation strategy, noted that it is quite important towards opening the state to businesses and for negotiations between member states on trade facilitation, among others. She added that the Oyo State AfCFTA implementation strategy was discussed with the minister, who commended Governor Seyi Makinde for heading the first subnational to key into the AfCFTA initiative. Thesalo added that Minister Nsema acknowledged Nigeria's huge market as well as its input and influence in the global economy, stating that the trade relations between Botswana and Oyo State should accelerate to a point where it would facilitate market access for both entities. The minister noted that while Botswana has a small population, it is strategically located to be a point of entry and production for Oyo State's businesses and traders who seek access to the 16-member South African Development Community. He added that Botswana businesses and traders would also be able to tap into Oyo State market and make it a point of entry and place of production from where they can target the Nigerian and ECOWAS market. Mr. Salo equally noted that the permanent secretary of the Botswana Ministry of Trade and Entrepreneurship, Joel Ramafo, also alluded to the fact that Oyo State government's move to facilitate market access as key to the realization of tangible result, adding that Oyo State, with its ease of doing business ranking, is a state worth collaborating with. More than 3 decades after the passing of a renowned educationist and judge of Okeare Customary Court, late Alhaji Liaz Salami, popularly called Alhaji Adajo, one of his residential properties in Ojagbo area of Ibadan has been dedicated to the Arabic Institute of Nigeria, Elekuro, Ibadan. According to his children and grandchildren, the gesture is intended to honor his remarkable contributions to Islamic education and to earn him blessings in the hereafter. Our reporter, Adeola Oladele, who witnessed the handing over ceremony, has the details.
Late Alhaji Lias Salami, popularly known as Alhaji Adajo, was an educationist, a judge of Okeare Customary Court, and manager of Islamic missionary schools, whose tenure witnessed the establishment of several schools within and outside Ibadan. 33 years after his demise, his 30 children unanimously agreed to renovate and donate their family house to the Arabic Institute of Nigeria, Elekuro Ibadan, popularly called Madul Arabi, as a lasting reward for their father and his close friend, who was the founder of the institute, Sheikh Murtada Abdulsalam. Conducting the official handover, the family head, Alhaja Rasidat Lanshebe, represented by the second lieutenant of the family, Alhaja Rihanat Babalola, explained that the gesture was aimed at supporting the institute's growth and providing accommodation for students who come from far and near to acquire Islamic knowledge. Also speaking, one of the deceased children, Alhaja Saudat Olanigo, urged Muslims to take responsibility for supporting and nurturing Islamic institutions, stressing that such commitment advance the propagation of Islam and benefit humanity at large.
This house belongs to our father.
Alhaji Akinola Salami. But as soon as we informed the match, they were so happy. So we don't give them as rent. They are not paying us either yearly or monthly money.
People will hand over to now. They will be praying there. They will be reading Quran there. And anywhere the student may be, in future, they will not forget.
While presenting a brief biography of the deceased, his granddaughter, Mrs. Aishat Oguntade, described him as a passionate advocate of Muslim education who nurtured schools and upheld discipline, faith, and community development. His sons, Mujitab Salami and Lukman Salami, encouraged families to remain united and committed to good deeds, particularly as the holy month of Ramadan approaches.
And we thank God that we did this, what we did. What we are handing over today is not even our own labor, it's Papa labor. And Baba have already trained every one of us. We have our money. We can train our own people too. So we do not lose anything.
We were collecting rent here before, but the usage of the house is not something that one can really talk about. They use it and they don't use it judiciously.
Responding, the son of the founder of Ma'hadul Arabi, Dr. Mutada Abdulsalam, expressed appreciation to the Salami family, noting that the donation would significantly ease accommodation challenges and reduce costs for students of the institute.
With this building now, which I believe can accommodate more than 50 students at a time. So with this one, the cost of accommodating students will reduce. And it will also encourage us who will be coming from far away.
The event also featured prayers for the repose of the soul of the deceased and inspection of the renovated premises. Adeola Oladele, BCOS News.
The Ibadan Golf Club marked the end of an era with a colorful and memorable Captain's Day ceremony. After two dedicated terms at the helm, outgoing Captain Seyi Alaba officially bowed out, capping off a full week of competitive golf that brought together caddies, veterans, super veterans, and professionals from across the club. The celebrations featured intense on-course action, prize presentations, heartfelt tribute, and a promise of continued support for the club's future leadership. Our man, Toby Ajewole, brings the full report from the greens of Ibadan Golf Club.
The Ibadan Golf Club bid a fond farewell to its outgoing captain, Seyi Alaba, as the week-long celebrations for the 2026 Captain's Day reached a grand climax on February 14th. Over the past 7 days, the prestigious club hosted a series of exciting golfing competitions, bringing together caddies, veterans, super veterans, and professional players in spirited contests. Winners across the categories walked away with well-deserved prizes, showcasing their depth of talent within the club. In his valedictory address, Captain Seyi Alaba expressed deep gratitude to the entire membership of the Ibadan Golf Club for their unwavering support throughout his two terms in office.
It's been a good privilege for me to serve as a captain of Ibadan Golf Club. And then I, myself, and the entire EXCO member, we've done our bit. And I think it is time for the club to have a fresh leadership that will take the club to another greater heights, to start from where we will stop and take it to another level, because the club needs some fresh ideas again, to keep up evolving, to keep up with the world-class golf clubs.
He also pledged his continued backing for the incoming captain as the club looks ahead to new leadership.
Anybody that emerges as the captain of the club already know the standard. So he should not lose focus. He should try his best with his team to make sure that they sustain the standard of this club, because we are not where we project ourselves to be. We are still working towards that, and we hope that with the set of people we have now, God's willing, we will get there.
Chairman of the event, Comrade Bayo Titilola Sodo, noted that while Captain Alaba is stepping down, his extensive network and influence will remain a valuable asset to the club for years to come.
He must be one of the best, if not the best ever captain this club ever had. He has impacted Ibadan Golf Club in so many ways, physically or Exposure. The brand has been tremendously improved during his tenure. IGC is now on the world map of golf. A player of this club, a member of this club, has just been listed on the world golf ranking system. These are achievements during his tenure. In fact, we are not going to miss him because we are going to tie him down. We need his experience, we need his skills, we need his network, we need his vision.
The occasion drew distinguished guests, including Mr. Rashid Adebisi, captain of the Ikeja Golf Club, who joined members to mark the milestone.
Yes, it's somebody that is very focused and is an achiever. He tries as much as possible to do what he has in mind to do and achieve. Because let me be honest with you, golf course is not an easy thing to maintain. Apart from the cost and your members, to try as much as possible to satisfy people as a leader. He has been a good man and a good person that we all try as much as possible to pray that he has a good ending.
The event itself was a vibrant affair, attracting people from all walks of life to the beautifully manicured greens. Attendees enjoyed sumptuous meals in a lively and elegant atmosphere that truly captured the spirit of camaraderie at the club. As the Ibadan Golf Club turns the page to a new chapter, the celebration served as a befitting tribute to Captain Seyi Alaba's dedicated service. Tobi Ajewole, BCOS News.
You can watch us on Go TV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to move Oyo State forward. And that ends Oyo State Today. Thank you for joining us. Good afternoon.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín. Adémọ́lá Balógun ní oníròyìn yín. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣèpàdé pẹ̀lú ilẹ̀ Botswana láti ṣe àmúṣe ìwé àdéhùn fún ṣíṣe àmúṣe okòòwò èyí tí kò lè ní èlé lórí nílẹ̀ adúláwọ̀, pẹ̀lú bí Botswana ṣe jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tó jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀hún. Èyí wáyé níbi ìpàdé pẹ̀lú mínísítà fún ọ̀rọ̀ okòòwò, Ọ̀nàrẹ́bù Theodoron Majatale.
Ẹni tí ó jẹ́ ní olúùlú ilẹ̀ Botswana. Nígbà tó ń sọ̀rọ̀ lópin ìpàdé ọ̀hún, olùbádámọ̀ràn gómìnà fọ́rọ̀ okòòwò lágbàáyé àti dídáwọ́ lé okòòwò tí kò ní èlé lórí nílẹ̀ adúláwọ̀, arábìnrin Neo Tedoro, ẹni tí ó ṣojú fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ṣe lálàyé pé èrèdí ìpàdé ọ̀hún ní láti ní àjọṣepọ̀ tó gúnmọ́ lẹ́ka okòòwò láàrin ilẹ̀ Botswana àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ọ̀rọ̀ yìí kò yọ ẹ̀ka ètò ọrọ̀ ajé nípínlẹ̀ yìí sílẹ̀. Ó ní ìpàdé tí àwọn ṣe pẹ̀lú mínísítà fún okòòwò ọ̀hún ló kan sáárá sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé fún líléwájú tó sì jẹ́ ẹni àkọ́kọ́ tí ó faramọ́ ṣíṣe okòòwò ọ̀hún. Ó ní ètò ọ̀hún ni yóò lápa gidi nínú ètò ọrọ̀ ajé àwùjọ àgbáyé àti ti orílẹ̀-èdè wa Nàìjíríà títí kan ti àjọ ECOWAS lápapọ̀. Lẹ́yìn 30 ọdún ó lé díẹ̀ tí gbajúgbajà onímọ̀ nípa ẹ̀kọ́ ni tí ó tún jẹ́ adájọ́ ilé-ẹjọ́ kóòtù ìbílẹ̀ ní Òkè Àrẹ, olóògbé Alhaji Elias Salami tí gbogbo èèyàn mọ̀ sí Alhaji Adájọ́, tí ó ti jáde láyé, ọ̀kan lára iléègbé rẹ̀ èyí tó wà ní agbègbè Ọjà Agbó nílùú Ìbàdàn ni wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìlò ilé ẹ̀kọ́ ìmọ̀ nípa èdè Lárúbáwá, Arabic Institution of Nigeria, èyí tó jẹ́ ti ilé ẹ̀kọ́ tó wà ní Elékùrọ́ nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ ọmọ rẹ̀ ti wí, wọ́n ní ọwọ́ rẹ̀ ọ̀hún ló wà láti fi bu ọlá fún ipa takuntakun èyí tí olóògbé ọ̀hún kó sí Ìsìláàmù àti láti lè jẹ́ ìbùkún fún lẹ́yìn ayé rẹ̀. Akọ̀ròyìn wa Adéọlá Ọládélé ó bá wọn péjú síbi tí ètò ọ̀hún ti wáyé. Àlàyé tó kù rèé lẹ́nu Gbẹ̀ngà Olókèdè.
Olóògbé Alhaji Elias Salami tí gbogbo èèyàn mọ̀ sí Alhaji Adájọ́ jẹ́ onímọ̀ nípa ètò ẹ̀kọ́, adájọ́ ilé ẹjọ́ ìbílẹ̀ tó wà ní Òkè Àrẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló jẹ́ ọ̀gá ilé ẹ̀kọ́ ẹ̀sìn Islam, ẹni tí sáà rẹ̀ kún fún ìdásílẹ̀ irúfẹ́ ilé ẹ̀kọ́ náà láàrin ìlú àti lẹ́yìn odi ìlú Ìbàdàn. Lẹ́yìn ọdún 33 tó ti jáde láyé, àwọn ọmọ bíbí inú rẹ̀ tí wọ́n jẹ́ 30 níye fẹnukò láti ṣe àtúnṣe ilé mọ̀lẹ́bí wọn kí wọ́n sì fà á lé ilé ẹ̀kọ́ Arabic Institute of Nigeria tó kalẹ̀ sí Elékùrọ̀ lọ́wọ́. Ilé ẹ̀kọ́ náà ni wọ́n ń pè ní Mahad Arabic. Wọ́n gbé ìgbésẹ̀ náà láti jẹ́ kí ó jẹ́ èrè fún bàbá wọn tó ti dolóògbé àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n dìjọ ṣe àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ náà, Sheikh Murtada Abdulsalam. Nígbà tó ń fa ilé náà kalẹ̀, olórí mọ̀lẹ́bí ọ̀hún, Alhaja Rashidat Lanisebẹ́, ẹni tó tẹ̀lé nínú ẹbí, Alhaja Rainat Babalọlá Sojú, ṣe lálàyé pé èròǹgbà wọn ni láti túgbà ìdàgbàsókè ilé ẹ̀kọ́ náà nípa pípèsè ilégbèé fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá wá láti tòsí àti ọ̀nà jíjìn láti ní ìmọ̀ nípa ẹ̀sìn Islam. Nígbà tó náà sọ̀rọ̀, ọ̀kan lára àwọn ọmọ olóògbé náà, Alhaja Saudat Ọlánígan, rọ àwọn mùsùlùmí láti máa súgbà ìdàgbàsókè àwọn ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn Islam lọ́nà àti máa polongo ẹ̀sìn Islam àti fún ìdàgbàsókè ọmọnìyàn lápapọ̀.
Ká kú gbé fún àwọn èèyàn kan gbòógì tí ó máa jẹ́ ládàá fún bàbá wa. Kò dẹ̀ sáà tá a lè gbé fún ju ibi tó bá jẹ́ Muslim organization lọ. Àwọn máàdù dẹ̀ nígbà bá a ti ṣe sọ, bàbá yẹn, bàbá tó dá school máàdù Elékùrọ́ yẹn lẹ̀ àti bàbá wa, close friend ni wọ́n, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n.
Iṣẹ́ bàbá wa la fẹ́ kó bàjẹ́, tá a fi wò wípé a láti tún ṣe, a láti jẹ́ kó wà òkè, ká wá gbé fún àwọn tí yóò mọ̀ lò dáadáa.
Nígbà tó ń sọ nípa ìtàn ìgbésí ayé olóògbé, ọmọ ọmọ olóògbé tó jẹ́ obìnrin, arábìnrin Aisat Oguntade, ṣàpèjúwe olóògbé gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ mùsùlùmí múmúláyà rẹ̀, tí ó sì jẹ́ kí ìwà ọmọlúàbí fẹsẹ̀ rinlẹ̀ láwọn ilé ẹ̀kọ́ náà, tọ́rọ̀ ìdàgbàsókè àwùjọ sì jẹ́ lógún. Àwọn ọmọ olóògbé náà lọ́kùnrin, Mujitab Salami àti Lukman Salami, rọ mọ̀lẹ́bí náà láti tẹ̀síwájú láti máa wà ní ìṣọ̀kan kí wọ́n sì máa hùwà rere, pàápàá bí oṣù àwẹ̀ Ramadan ṣe ń kànlẹ̀kùn.
Mo rọ gbogbo àwọn tó ń bẹ níta kán wo léyìí bí àwòkọ́ṣe mi sọ́pà wà ládàá jù o, ìgbà ẹ̀jẹ̀ kan copy wa ah perfect. So ẹbí mi káwọn náà kán try kán dira wọn mú.
Kán ṣera wọn nìkan, ibi ìjà bá wà, kán parí ẹ̀ láàrin ara wọn. Ibi ìfẹ́ bá wà lọ́lọ́run wà.
N tó mú wa ṣe n tá a ṣe lónìí ni wípé ilé tá a wà yìí, ilé yìí ni gbogbo wa gbé, ṣùgbọ́n nígbà tó yá, a fi lé rent fáwọn èèyàn. Nígbà tá a fi rent, gbà tí gbogbo àwọn ọmọ ti kúrò, àwa rí i pé bí wọ́n ṣe lò ó àtowó rent, gbogbo ẹ̀ ò bára mu. Wọ́n lo ilé yẹn tí ò dùn mọ́ àánú làwa ni ó dáa ká kú tún ilé yìí ṣe, torí àwọn míì ti ń wó, àwọn páànù ti já, window ti já. Tá a bá tún ṣe tán, kò sí rent tá a lè fi ṣe, kò sí ọ̀rọ̀ owó pàǹgbówó ń bẹ̀, ká fún àwọn tí ó lè máa lò, tó lè máa mú ládá bá bàbá wa.
Nígbà tó ń fèsì, ọmọ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Mahad Arabi, Ọ̀mọ̀wé Murtada Abdulsalami, fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí mọ̀lẹ́bí Salami. Ó ní ẹ̀bùn ilégbèé náà yóò mú kí ìpèníjà ilégbèé kó dínkù, tí ó sì tún dín iye tí àwọn akẹ́kọ̀ọ́ ná nílé ẹ̀kọ́ náà kù.
Lónìí, owó ilé, rentage ilé, ó ti high, ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò lè san. So pẹ̀lú eléyìí tá a gbà pé ó lè gba ọmọ tó ju 50 lọ lẹ́ẹ̀kan náà, yóò jẹ́ ìrànlọ́wọ́ fún Arabic Institute of Nigeria.
Lára ohun tó wáyé níbi ètò náà ní àkànṣe àdúrà fún olóògbé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n ṣe àyẹ̀wò ilégbèé tí wọ́n tún ṣe fún ilé ẹ̀kọ́ ọ̀hún. Gbẹ̀ngà Olókìní ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ẹgbẹ́ Ìbàdàn Golf Club sàmì òpin sáà míì pẹ̀lú ayẹyẹ àyájọ́ sáà aṣáájú ẹgbẹ́ ọ̀hún, Captain's Day, lẹ́yìn sáà 2 tí aṣáájú ẹgbẹ́ náà tí ó ti lò tí ó sì ń fi ipò náà sílẹ̀. Captain Ṣèyí Alábí ló ti parí sáà rẹ̀ pẹ̀lú ayẹyẹ ọlọ́sẹ̀ kan níbi tí àwọn àgbọ̀jẹ̀ àtàwọn akọ́ṣẹ́mọṣẹ́ káàkiri àwùjọ àti àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ti kópa nínú ìdíje gọ́ọ̀fù. Lára ohun tó wáyé níbẹ̀ ni gbígbé ẹ̀bùn fáwọn tí wọ́n fakọyọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ni wọ́n tún ń kọrin ire kí aṣáájú ẹgbẹ́ ọ̀hún tó ń fipò sílẹ̀, tí wọ́n ìtún ṣèlérí láti ṣùgbà àwọn aṣíwájú ẹgbẹ́ mìíràn èyí tí wọ́n yóò máa gba ipò lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ iwájú. Akọ̀ròyìn wa Tóbi Ajéwọlé ó bá wọn péjú sí Ìbàdàn Golf Club níbi tí àkànṣe ètò ọ̀hún wáyé. Àlàyé tó bọ̀ rèé lẹ́nu Gbẹ̀ngà Olókèdè lẹ́ẹ̀kan sí i.
Ẹgbẹ́ Ìbàdàn Golf Club ṣètò ayẹyẹ ìdágbére fún aṣáájú ẹgbẹ́ náà, Captain Ṣèyí Àlàbá, tó ń fipò sílẹ̀ pẹ̀lú ayẹyẹ ọlọ́sẹ̀ kan láti sàmì àyájọ́ aṣíwájú fún ọdún 2026, èyí tí àṣekágbá rẹ̀ wáyé lọ́jọ́ 14 oṣù kejì ọdún yìí. Láti bí ọjọ́ 7 sẹ́yìn ní ẹgbẹ́ Ìbàdàn Golf ti ń gbàlejò onírúurú ìfigagbága níbi tí àwọn àgbà ọ̀jẹ̀ àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ìdíje golf ti díje, nígbà táwọn tó jáwé olúborí sì lọ sílé pẹ̀lú onírúurú ẹ̀bùn. Inú ọ̀rọ̀ ìdágbére rẹ̀, Captain Ṣèyí Àlàbá fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sáwọn ọmọ ẹgbẹ́ Ìbàdàn Golf Club fún àtìlẹ́yìn tí wọ́n fi hàn fún un ní gbogbo àsìkò sáà 2 tó lò lórí ipò.
A bẹ̀rẹ̀ níjọ́ Monday. Àwọn tó máa ń bá wa gbá eré bọ́ọ̀lù, tó máa ń bá wa gbé báàgì wa, àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìgbà tó dijọ́ Wednesday, àwọn àgbàlagbà wa tó ti rí ọmọ 70 years and above, àwọn náà play. Àwọn tó ń fi iṣẹ́ golf ṣiṣẹ́ ṣe, àwọn náà play. Then àwọn òṣìṣẹ́ wa, àwọn náà gbá game of golf. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n lè darapọ̀ mọ́ àwọn tó fi ń ṣiṣẹ́ ṣe nípa bọ́n ṣe gbá sí, ó wúni lórí. Tí wọ́n bá ṣe golf tournament tó rí 200 to 250 players, ó show pé tournament náà wọ́n gbé lárugẹ dáadáa. Ó dẹ̀ show pé wọ́n nífẹ̀ẹ́ sí club yẹn àti ẹni tó ṣe. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá.
Ó tún jẹ́jẹ́ láti túbọ̀ aṣíwájú míì tí yóò gba ipò bí ẹgbẹ́ náà ṣe ń gbójú sókè láti ní aṣíwájú tuntun. Alága níbi ayẹyẹ náà, Comrade Báyọ̀ Títúnlọ́lá Ṣòdó, ní bó tiẹ̀ jẹ́ pé Captain Alaba ń fi ipò náà sílẹ̀, ó ní àwọn àṣeyọrí tó ti ṣe yóò tẹ̀síwájú láti máa wúlò fún ẹgbẹ́ náà láìmọye ọdún sásìkò tá a wà yìí.
Ni àwọn greens wa tó wà lẹ́yìn yìí tẹ̀ ń wò yìí, bí gbogbo ẹ̀ ṣe rí, gbogbo méjèèjìdínlógún nìyẹn. Kò síbi tí ẹ ti máa rí dúdú tàbí sand níbẹ̀. And tẹ́ bá tún wo orí ibi tá a ti ń gbà lọ, inú ẹ̀rùn láwà yìí, pẹ̀lú ẹ̀ náà ó yìí wà bó ṣe yẹ kó wà. Ká tó wá sọ àwọn ìrírí téèyàn máa rí tó bá wọ inú club house wa, ilé ẹgbẹ́ gangan, látẹnu géètì àbáwọlé lèyàn ó ti rí i pé agbègbè yìí yóò yàtọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ìlọsíwájú tó ti bá course wa yìí, tó ti bá club yìí, ó pọ̀ lóríṣiríṣi ní àsìkò tí Ṣèyí Àlàbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe àṣeyọrí. Àdúrà wa sì ní pé ó tún ń lọ síbi tó ga jù báyìí lọ ni, nítorí pé Ọlọ́run ti fi bíbà yìí ṣe ìdánrawò sílẹ̀ fún, ó ti prepare ẹ̀ sílẹ̀ fún higher responsibilities.
Lára àwọn àlejò pàtàkì tí wọ́n péjú níbi ayẹyẹ náà láti rí Ọ̀gbẹ́ni Rasheed Adébísí tó jẹ́ captain ẹgbẹ́ Ìkẹjà Golf Club.
Ṣèyí Àlàbá ti ṣe ọdún 2 wọn, so à ń ṣe send off fún wọn. Mo lè sọ pé Mr. Ṣèyí Àlàbá is somebody that tí gbogbo wa fẹ́ràn, and because nítorí nǹkan mìíràn tán gbé ṣe nígbà tán jẹ oyè captain, so ìyẹn ló jẹ́ kí everybody ó kó péjú síbi àṣeyẹ àtijáde wọn, send off wọn tá à ń ṣe lónìí.
Níbi ayẹyẹ alárinrin ọ̀hún ní àwọn èèyàn kànrìnkànrìn káàkiri ilẹ̀ yìí ti péjú, bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn tí wọ́n péjú síbẹ̀ jẹ oúnjẹ aládùn. Gbẹ̀ngà Olókèrè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Láti túbọ̀ jẹ́ ìgbádùn àwọn ètò ń jáde láti iléeṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 144, channel 134, àti ní ẹ̀rọ StarTimes ìkànnì 153, channel 113. Kí n tó máa lọ, ìgbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ ìṣèjọba tó wà lóde báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ lógún. Nítorí náà, ẹ jẹ́ ká gbárùkù ti ìjọba nínú àwọn àyàn rẹ̀ àti ìlàkalẹ̀ láti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà. Yóò ju wa ṣe láṣẹ Èdùmàrè.